Ẹ jẹ́ ń kí dàda o, Mufutaudeen, ọkọ Àbídèmí, bàbá Mariam, bàbá Aisha Bíọ́dún wà pẹ́ láyé ńlẹ̀. Happy birthday to you, Dàdá Abíọ́dún. Mo fẹ́ máa kí o Dàdá Muftau Abíọ́dún lèmi fẹ́ máa kí lọ́wọ́lọ́wọ́, aláṣà tolùdarí Dábẹ́ Business Ventures tí ó pé méjì mà ní. Owó orí Abídẹ́mi lónìí gbogbo November 13 lọ́dọọdún, bàbá ẹgbẹ́ olómi tútù lèmi kúkú ń fọ́n rere. Ẹ rí o. Dàdá Muftau Abíọ́dún elépo lélẹ́rẹ̀ wà á ṣe ìṣàmọ̀dún lẹ́yìn ọjọ́ bírẹ̀ yìí, nǹkankan oníṣẹ́ nǹkankan oníṣẹ́ mi rẹ̀. Bí wọ́n ṣe mọ̀ ọ́ nílé bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ọ́ lóde. Dàdá Muftau Abíọ́dún adára níwà adọ́gbadélẹ̀ ọkùnrin ogun pẹ̀lẹ́ o. Ìjọ Markaz Nuru Aláwù ní láṣẹ́ṣe ní Ìbàfò in conjunction with Zawiyatu Ridwanullahi Society of Nigeria, wọ́n gbé fún un wípé Dàdá Muftau Abíọ́dún ọmọ kan ní í ṣe ìmọ̀rírì rẹ̀ nínú ìjọ òun ní afá aláwù ni wọ́n fi àmì ẹ̀yẹ dá a lọ́lá wípé ó kójú òṣùwọ̀n ó jèrè. Ẹ ṣé o, Mr. Fẹ́mi Quadri ńlẹ́, ẹkú àdúró ti Dàdá Muftau Abíọ́dún tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe. Alamin Waidi ẹṣẹ́ dúpẹ́ ọ̀pá Adéifá okùn ọ̀rẹ́ yín ò ní já tefetefe máa ṣàmì àṣẹ. Àsìkò owó gbogbo 7 Up náà ó gbẹ̀yìn rárárárárárá. Ọmọ bàbá rọ́díà nǹkan wọ́n dúró ti Dàdá Muftau Abíọ́dún ọkọ̀ Abídé èmi mo kí ọ kí ọ ó jèrè.
Gbogbo àwọn tí wọ́n péjú pèsè síbi àwọ́dù ọ̀hún wọ́n ń kí ọlọ́jọ́ bíi Dàdá Muftau wípé oníṣòwò ṣọ́ọ̀tì
máa ṣàmì àṣẹ aláwù ni o ànàkùnmùlà o.
Mò ń fi ọlá rẹ̀ kí Dàdá Muftau
Abíọ́dún, pàápàá jùlọ ẹgbẹ́ aṣíwájú olómi tútù agbọmọlà, mò ń fi ọlá wọn kí ọ. Aláṣà tolùdarí Dábẹ́ Business Ventures ní sọjọ́ bí lọ́wọ́lọ́wọ́ owó orí àbídè mi bàbá Ìṣá dádì Mẹ́ríàmù, ìwọ ni mò ń kúkú kí ń gbèjègbèjọ.
Èmi fọlá ayẹyẹ tó bí ọlọ́mọ
kí ọ o, mo fọlá bàbá tó bí ọlọ́mọ kí ọ.
Ọ̀yá o ní kò
yìí agbolé Olúkọ̀tún ní Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun ni mo kúkú ń
lọ. Ìkòyí ẹ̀ṣọ́ ní o, Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ìwù fìṣànfìṣàn. Yàǹbí mi lólu látẹ̀ kí ọmọ alẹ́rí ikú kó gun gbọ̀ngbọ̀n mú kanlẹ̀kùn ogun wọ ọmọ bàtẹ̀ yọ. Ọmọ aṣíjú àpòpì ìrídàgbà fàṣọ fún ọmọ pọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀. Ìkòyí orógùn jà ọjà gbòòrò. Yàǹbí mi lólu látà ẹ̀ kí ọmọ akúdógún máa sùn dógún máa ta kankan gbáriwọ̀ ọ̀hún rọ̀. Yàǹbí mi lólu látà ẹ̀ kí o ọmọ gbọ̀yìn ọmọ gbọ̀yìn ọmọ gbọ̀yìn gbọ̀yìn tó di mẹ́sìn Oníkòyí lẹ́yìn ẹsẹ̀ lọ́jọ́ sí. Ẹ̀ṣẹ̀ Oníkòyí fẹ́ jẹ́ kó àmọ́ mi ìṣẹ́kẹ́ ni. Ẹ̀ṣọ́ kò yí nìyẹn ọmọ ẹkùn ààyè. Ẹ̀ṣọ́ kò yí ọmọ arógun bẹ̀rẹ̀ bí aṣọ. Ìkòyí ẹ̀sìn rogun jó èyí tó gbọ́dọ̀ rí kú sá. Kí ni ikú yóò fi ìran bàbá tó bí yín lọ́mọ ṣe? Ẹ̀yin lọ́mọ ìwí ló ń gbé tí wọ́n bá ń lọ lọ́nà ilé àgbèrè ọ̀gá àgbèrè ọ̀gá ọmọ yòòyùn. Ṣebí àwọn lọ́mọ pèsè tèmi ń wọ́n yà lábọ̀ bọ́ọ̀sì ìrí mi máa ó gbèsè náà jẹ. Ẹ̀ṣẹ́ kò yá ọmọ ẹ̀rù ọ̀fà yan bí mi lọ́lọ́ ọmọ yẹn pọn níwájú ogun òòtà kàkà gbáriwo ogun wọ̀yọ̀wọ̀yọ̀. Ẹ̀ṣọ́ kò yí ní o ọmọ ẹ̀rù fìsànfìsàn. Ìkòyí Aláké ọmọ ẹ̀rù ọ̀fà. Ẹ̀ṣọ́ kò yí kì í jókè été. Igbá fífín ni wọ́n fi ń ṣe. Àyà Oníkòyí kò gbọ́dọ̀ jẹ̀gà. Ọmọ Oníkòyí kò gbọ́dọ̀ jòkété. Akọ́rọ́gùnjó Ìkòyí gbẹ́rẹ́ nílẹ̀ òdìdé ogun tó lọ. Ọmọ àjàwẹ̀ yìí múlẹ̀ Oníkòyí ní gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ igbá sún mi lọ. Ogun burú ni ẹ̀ṣọ́ kò yóò dé lẹ́gbẹ́. Ogun burú ni kò yóò pera wọn lórúkọ. Àádọ́jọ ni kò yí nílé ẹgbọ́n.
Pọ̀ sí o. Alágbàsá ogun ní lọ, alábàáẹ̀sì lò ogun ní lọ, onípínípíní ogun ní lọ, igun balẹ̀ igun jorí, àkàlà balẹ̀ wọn àjẹdọ̀, tètèrè ó tètè dé ó balẹ̀ ó fọ ọ̀fun akọni jẹ, ọmọ tètèrè orí ìrókò, ọmọ kọ́nàkọ́nà orí oró, ọmọ àkàlàmọ̀gbò tí ń bẹ lọ́rùn òṣè, gbélé gbégbẹ̀ gbéjú gbẹ́gin gbélálùpọ̀n, bàbá yín ló gbé akímọ̀ àrìn ìgbé àwẹ̀, ó gbélé ògbó, ó gbé Fìdítì ìgbéwà rẹ̀, ó gbé kúta. Dàdà Mufutau Abíọ́dún ni o. Ọkọ̀ bídè mi mo kíyọkíyọ.
Ìyá Mariam, ìyá Ìṣá, mo kí ọ o. Kú àdúró ti Dàdá Muftau Abíọ́dún tí sọjọ́ bí òjèrè. Gbogbo November 13 ní o.
Òun lọ́jọ́
bí aláṣà tolùdarí Dábẹ́ Business Venture, wà á ṣọdúnmọ́dún, wà á ṣomi ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin wí sí yín létí, abámi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lè ní kúkú ti wá ọmọ ìwòpin ajídàgán rè.